Kí ni màá fi sọ̀rọ̀ rẹ̀ bàbá mi
Ọba ògo.
Kí ni màá fi sọ̀rọ̀ rẹ̀ bàbá o?
Ọba ògo.
Èmi màá fi sọ̀rọ̀ rẹ̀ bàbá.
Ọba ògo.
Nítorí
Ìgbà tọ́ta ní ìlú wọlé ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyọ̀ pẹ̀lú bí kò máyọ̀ wọ́wọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rọ́gbò rẹ̀ nínú ayé mi. Àjọpáyọ̀ máa bàbá fún ọ, ọba ògo.
Aláyélúwà.
Ẹni tí ó fọba ló fọba ṣeré.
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 Adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba igbákejì òrìṣà. Òrìṣà kan ò sí ọba ló jẹ́ bẹ́ẹ̀ láàfin. Aláyélúwà.
Ẹni tí ó fọba ló fọba ṣeré.
Akínọba. Mo kí ọba. Ìrìn
Ire ní lóde.
Agogo ńlá
La fi tọ́ba lólẹ̀ òfẹ́. La fi tọ́ba lólẹ̀ òfẹ́. Òwúrọ̀ rẹ̀ rèé o, wàá jáyé òwúrọ̀ yìí lọ́jọ́ alẹ́.
Ọ̀ọ́ni òrìṣà.
Ẹni tí ò fọba ló fọba ṣeré. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba igbákejì òrìṣà. Òrìṣà kan sí ọba ló jẹ́ bẹ́ẹ̀ láàfin.
Àràbà ní bàbá
ẹni bá wà ní bàbá pamọ́ pamọ́ jìgìjìgì.
Ìrì ní tèmi
tìyẹ́.
Kábíyèsí. Ọba lòdì sanwó. Ẹ kú oríire. Ọjọ́ gbogbo bí ọjọ́ ọlọ́lá. Ẹni tí wọ́n ní kò ní pàkọ́jà
tó lábí kọ́lé aláròrò.
Ní jẹ́. Ẹni rábẹ́ lọ́wọ́ ọmọ wa dókítà. Ògún kọ́pìtì kọ́pìtì ògún kọ́pìtì kọ́pìtì lákàáyé ọ̀ṣẹ́ mọ́lẹ̀. Ògún bẹ nílé, ògún bẹ lóko, ògún bẹ níbodè tí ibi tó fajá mọ́ rí. Òrìṣà tó ṣe bí òkú òsí lápẹ̀lẹ̀ ọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu. Olówó máa fi ṣègbéraga. Ìrìnnì ìrìnnì
lóde.
Gbogbo wa ló kí ó mà lólòdì jọ.
Àkúnlẹ̀yàn òun làdáyé bá.
Ó délé ayé,
ó já ìtọ̀nà owó. Owó kì í là kínú ogólógó.
Ó jáde ìyá iṣẹ́ iṣẹ́ yá ẹ wéréwéré.
Ó já tọ̀gẹ̀dẹ̀ ló lè tẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtọ̀nà ọ̀pọ̀. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, àwọn òye kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ́ o. Kókókó là ń gbọ́ nílé àárọ̀.
Gbogbo ìwòkì ó máa lólòdì gan. Àkúnlẹ̀yàn
òun làdáyé bá.
Ó délé ayé, ó já ìtọ̀nà owó. Òwú kì í là inú rokoloko. Ó já tìyá iṣẹ́
iṣẹ́ yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó já tọ̀gẹ̀dẹ̀ ló lè tẹ̀ ẹ́ lọ́rùn. Ó já títọ̀nà ọ̀pẹ o. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, àmọ́ òye kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀ o. Gbogbo àwọn gbọ́délé àrọ̀.
Ọ̀rọ̀ bàbí bàbá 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 bàbá. Dídè mi ni mo wí.
Dídè mi ni mo sọ.
Bí n bá lówó. Bí n bá lọ́lá. Bí n bá lówó. Bí n bá lọ́lá. Bí mo bá ní ìlà àwùjọ bí tòun sanwó.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀.
Owó dùn ún rí,
owó dùn ún lò gbà. Olúwa jọ̀wọ́ dá mi lọ́lá.
Ṣé mi lẹ́ni tí ń
fọlá bora bí aṣọ? Bàbá tẹ̀ láyọ̀ láyọ̀ lórí ọmọ fún mi nígbà rere. Kí n má tọrọ jẹ, kí n má tọrọ mu, kí n má fọ̀pá tẹ̀lẹ̀ níbùjẹ́ ẹran. Àdúrà tí mo gbà, bàbá bá mi fàṣẹ sí. Ọjọ́ òní ti dùn, ọjọ́ ọ̀la ó dára jù bẹ́ẹ̀ lọ.
Bí ti rọba wa, àfijù dókítà Fọlárin Olúkáyọ̀dé Ògúnrọ̀bìtì tó ń fàjà wọlé, alówó má fi
ṣègbéraga.
Àwòrán nírìṣà, olówó tí ń fún ní jẹ,
tí ń fún ní mu, tó tún fowó ran tálíkà lọ́wọ́. Ọba òkè, ọba òkè, kò má níjọ́ òṣìṣẹ́.
Èní lè ní jẹ́.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Èní jẹ́ o.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Èní má lè ní jẹ́ o.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Èní má lè ní jẹ́ sẹ́.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Èní má lè ní jẹ́ o.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Ó máa lè ṣe báyìí lọ.
Nítorí
kábíyèsí ọba Ògúnsanwó, alówó má fi ṣègbéraga máa dẹ́gbẹ́ bó. Ẹ má má
bá fún wa rárá o.
Ẹ má má
bá fún wa rárá o.
Ẹ má má o.
Bá fún wa rárá o.
Ẹ má parọ́ ọba wa lògùn sanwó alára ẹgbẹ́. Káró
Èkó ní, Èkó ní báyà rẹ̀ bá.
Èsì ṣe òun rẹ̀ pé kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rù, ohun ẹ̀rí ẹ̀rí,
Ohun ẹ̀rí ẹ̀ ọba ògùn sọ wọ́n ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe.
Ó pọ̀ wọ́n ìmọ̀ wọ́n sílẹ̀. Ó kó oúnjẹ pẹ́pẹ́. Ó gbà wọ́n ẹ̀gbọ́n wọn sílẹ̀. Alẹ́ ìwà ṣe òun rẹ̀ pé kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rù, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rù.
Kábíyèsí
ṣe ohun ẹgbẹ́ kò ṣe.
Màmá wí pé ìlú gbàgbé bàbá wa. Ìlú gbàgbé bàbá wa. Your Excellency. Ènìyàn àkọ́kọ́. Ní Lagos State yìí wá igbákejì gómìnà. Alówó máa fi ṣègbéraga. Why man no peoples? Rí ní tèmi tìyẹ. Olúwa tọ̀nà ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Olúwa tọ̀nà.
Ọ̀tá ẹ̀ lóhùn orí. Tó bá fẹsẹ̀ tán, alára lára rọrùn. Ẹ̀gàn òpè kọ́ yìí má dùn kọ́ igi yárúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tún òkú ṣe tú rárá.
Olúwa tọ̀nà.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Olúwa tọ̀nà.
Ọ̀tá ẹ̀ lóhùn orí. Tó bá fẹsẹ̀ tán, alára lára rọrùn. Ẹ̀gàn òpè kọ́ yìí má dùn kọ́ igi yárúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tún òkú ṣe tú rárá.
Ilé ní ilé ní lóde. Olówó kan fi ṣègbéraga. Ẹ bá ti rí ẹ bá mi kí lẹ́jọ́. Ẹni mo kí ó ṣe rànjọ́ ó ṣe mo dúpẹ́. Ẹ wo gómìnà ìpínlẹ̀ Èkó ti lé tótó Sanwó-Olú. Ìrètí
Ìrètí lóde
bíbí rírun
ṣe fowó rà.
Ìrírí ní
tèmi tirẹ̀.
Mọ̀lẹ́lẹ́kọ́. Ẹ bá mi tọ́jú bàbá wa. Ẹ bá mi tọ́jú bàbá wa. Aláìlúwà ẹni tí ó mọ ọba ló pọ̀ bá ṣeré. Ọ̀ọ́ni òrìṣà ẹ ṣe pẹ̀lú bá wa tọ́jú kábíyèsí. Alára gbogbo ìdára ẹ̀wẹ̀ ọba rògbò sanwó ẹ kú oríire.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.